Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Torí rẹ̀, Ọlọ́run o, gbogbo èpè tó tàbá ṣe fún wa ní kọ̀rọ̀, bóyá àṣẹ ni, bóyá àṣẹ ni, èyí tó fi nǹkan bánu, Olúwa wọlá wákàtí bá a parẹ́, bá a parẹ́. Gbogbo ọ̀tá lé ọ̀tá òde, amọ́niṣe ni, àfàìmọ́niṣe ni, aṣenitọ́ bá ní dárò ẹ, àbáwọn kan tó jẹ́ pé ìkà ẹ̀dá ni wọ́n, wọ́n kàn mọ̀ọ́mọ̀ fẹ́ súnmọ́ ẹ, ìmí àmọ́ọ̀mọ́ wàá rajà láti fi wá ẹ níjà. Ọlọ́run o, gbogbo òṣẹ̀dá bẹ́ẹ̀, alágbára ayé náà jẹ́, ìwọ ló ní gbogbo agbára lọ́dọ̀. Gbogbo orú agbára bẹ́ẹ̀, Ọlọ́run bá a bà á jẹ́. Gbogbo orú agbára bẹ́ẹ̀, Ọlọ́run bá a bà á jẹ́. Gbogbo ẹni tó ń dúnkookò mọ́ wa, ọba tó fi Dáfídì tó fi borí Gòláyàtì, Ọlọ́run, ọ̀tá lé ọ̀tá òde, jẹ́ ká borí wọn. Bó tilẹ̀ òun kágbára wọn pọ̀ tó, Olúwa tẹrí wọn bá fún wa. Lábẹ́ ẹsẹ̀ wa ni kán gbẹ̀yìn sí. Olúwa ṣe àánú fún àwa, jẹ́ ká ara àánú gbà, nítorí pé ọ̀rọ̀ rẹ ni oníwọ yóò ṣàánú fáwọn tí wọ́n yóò ṣàánú fún. Ǹjẹ́ tó bá jẹ́ bẹ́ẹ̀, a jẹ́ ikọ̀ àti ìríjú Elédùmarè, nítorí pé o sọ pé o dá ènìyàn láwòrán ara rẹ, nítorí pé àwòrán Ọlọ́run la jẹ́. Gbogbo gbogbo ogunkógun tọ́ta bá gbé sí wa, Olúwa ò jẹ́ ká borí wọn. Olúwa, gbogbo ogun ìdílé, ogun amọ́niṣe ni, afàìmọ́niṣe ni, ogun ọ̀rẹ́ tí ń ṣe bí ọ̀tá, Olúwa pàṣẹ abèrè ní wákàtí àti àsìkò yìí, ní èní tí ń ṣe 1st of August 2024. Olúwa bá wa fà wọ́n wú tí gbòǹgbò tí gbòǹgbò. Olúwa dáná sí wọn. Ogun o, ogun tí ò jẹ́ ká rí jẹ, ogun tí ò jẹ́ ká rí mu, ogun tí ò jẹ́ ká bẹ́gbẹ́ pé, ogun tí ò jẹ́ ká rí ilé ọkọ jókòó, ogun tí ò jẹ́ ká rọ́mọ bí, Olúwa bá wa fà wọ́n wú tí gbòǹgbò tí gbòǹgbò. Olúwa dáná sun wọ́n. Ọ̀run ò dáná sun wọ́n. Olúwa wó wọn palẹ̀. Gbogbo èkè tó ń dúnkokò mọ́ wa, Olúwa ò bá wa bì í wó. Olúwa bá wa bì í wó. Àní ọ̀tálé, nítorí pé àwọn Yorùbá gan gbàgbọ́, wọ́n ní tí ikú ilé ò bá pani, tòde ò lè pani. Wọ́n ní olè kì í dàgbà kó má ṣe lójú fìrì. Ẹni tó mọ̀ wá, ẹni tó ti mọ̀ wá, tó ń bá wa jẹ, tó ń bá wa mu, tó ń ṣe bí ọ̀rẹ́, ṣùgbọ́n nínú ọkàn ẹ̀ ọ̀tá ni. Olúwa yọ wọ́n sọnù nínú ayé wa. Olúwa yọ wọ́n sọnù nínú ayé wa. Àní tó bá máa fi dìwò yìí September 1st, jẹ́ kí gbogbo wa pé papọ̀ kájùmọ̀ gbégbá ọpẹ́. Má jẹ́ kí orin ọpẹ́ ó kan lẹ́nu wa, Ọlọ́run. Má jẹ́ kó orin ọpẹ́ ó kan lẹ́nu wa, Ọlọ́run. Nídìí ilé wa, Ọlọ́run fààyè ọpẹ́ sílẹ̀ ní gbogbo ọ̀run, jẹ́ káyé ọpẹ́ máa yọ. A dúpẹ́ nítorí pé ẹ ṣọ́ wa láti January 2024. A dúpẹ́ nítorí pé ẹ ṣọ́ wa láti February 2024. A dúpẹ́ pé ẹ ṣọ́ wa láti March, ẹ ṣọ́ wa di April, April, May, May di June, June di July. Ẹ tún wá mú wa láyọ̀ àtàláfíà àti ẹ̀rín àti ìdùnnú àti ìdílé wa. Ẹ jẹ́ ká tún wọnú August pẹ̀lú ayọ̀. Ọlọ́run ẹ ṣeun. Olúwa dúpẹ́, adúpẹ́ oore àná, adúpẹ́ oore òní, atúndúpẹ́ ọ̀la tá àti ìrè. Ọlọ́run má ṣàìgbọ́ ọpẹ́ wa. Ọpẹ́ tá ń dá ní ìkọ̀kọ̀ àti ní gbangba, Ọlọ́run wá gbà á fún wa. Ẹ̀mí mímọ́, adúpẹ́, àyìn lógo, nítorí pé gbogbo ohun tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lénìí, Ọlọ́run, torí pé ànípìn aburú, Ọlọ́run á gbé yín ga. Ọlọ́run ẹ gbàkóso, ẹ máa pa wá mọ́, nítorí pé ẹsẹ̀ pé ẹni tó ń pa yín mọ́ kì í tó gbé, bẹ́ẹ̀ ni kì í sùn. Ọlọ́run o, ẹ pa wá mọ́ gẹ́gẹ́ bí ẹyin ojú. Ibi tí ojú ẹ̀yàn Ọlọ́run kò tó, ẹ má jẹ́ àgbàbẹ̀ kọjá. Ọlọ́run, gbogbo àwọn ọmọ wa tó wà ní ilẹ̀ òkèèrè, Ọlọ́run, ààbò yín tó nípọn, Olúwa bá a fi bò wọ́n. Ipa ayé má jẹ́ ó ká wọn, ọfà ayé má jẹ́ ó bà wọ́n. Tá a bá rẹ́nikẹ́ni tá a bí nínú obìnrin, àbí tá a bá fi abẹ́gílẹ̀ látara obìnrin tó sọ pé òun fẹ́ gba bí ọmọ mú wa, Olúwa, irú ìṣẹ̀dá bẹ́ẹ̀, jẹ́ kó ṣìṣà sùn ẹ̀, jẹ́ kó má kọ́ bí ẹ̀, kó wá fi àbígbẹ̀yìn ẹ̀ tẹ̀lé. Ọlọ́run, jẹ́ kó fọmọ wọn ṣètùtù ayé ara wọn. Gbogbo ẹni tó bá fẹ́ dojú aburú kan àwọn ọmọ wa, Olúwa o, jẹ́ kó fọmọ wọn di, jẹ́ kó fara wọn di. Tán bá ní ìyá, jẹ́ kán fi ìyá wọn di. Tán bá ní bàbá, jẹ́ kán fa bàbá wọn, jẹ́ káwọn gọgọgọgọ fúnra wọn, jẹ́ kán fẹ̀mí ara wọn di. Gbogbo ẹni tó bá sọ pé ìṣeré àwọn ọmọ wa bá a ṣe ń flaunt ó ń bí òun nínú, Olúwa ò má jẹ́ kó ń tàn ríre mọ́ tó máa fi kú. Ọlọ́run, gbogbo ẹni tó bá sọ pé bẹ́ẹ̀ ṣe ń ṣe, tẹ́ ń wọṣọ, tẹ́ ń dán, Tẹ́ ń ṣó ilé tọ́lọ́run pèsè fún nítorí pé kí ni wọ́n ní yinyinyinyini kẹ́ni ṣe mí nínú ìdúpẹ́ lọ́lọ́run máa ń ṣe kí ni lọ́lọ́run máa fi ń gba ògo. Gbogbo ẹni tó sọ pé bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn á ó ń ṣakọni, irúfẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run ò jẹ́ kó jẹ̀kọ̀rọ̀. Irúfẹ́ ẹ̀dá bẹ́ẹ̀ jẹ́ kó jẹ̀kọ̀rọ̀. Ọlọ́run ò ní í ṣoore ìpamọ́ fèmí àti yín. Oore gbangba Ọlọ́run máa bẹ̀rẹ̀ sí ní máa ṣe fún wa nínú ọdún yìí. Ọlọ́run ò ní ṣoore ìpamọ́. Ọlọ́run ò àwọ̀ òfóore kọ̀kọ̀. Oore tójú máa rí, tétí máa gbọ́, tẹnu máa sọ, Ọlọ́run má ṣàṣe forí kọ̀ọ̀kan wa. Ọlá aláìlá ìlàlá, ọlá àjẹkùn ṣoṣo, ọlá alukuran lọ́dọ̀ Ọlọ́run, ọlá bẹ́ẹ̀tì latik, ọlá sàfà, ọlá márùà, ọlá ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run má ṣàṣe bẹ́ẹ̀ forí kọ̀ọ̀kan wa. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run má ṣàgbàdúrà wa. Ọlá aláwùlà wàlá kùwátà ìlà bìlà ìlà lílì ẹ̀zìm. Ọlá aláwùlà wàlá kùwátà ìlà bìlà ìlà lílì ẹ̀zìm. Ọlá aláwùlà wàlá kùwátà ìlà bìlà ìlà lílì ẹ̀zìm. Ọlá bisimilahi ramoni rahim. Alhamdulilayi rabbil alamin. Aramoni rahim. Maliki yomidin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim. Ghayril maghdubi alaihim waladdallin. Àmín yálà o, àmín kún fàyàkún. Àmín. Subhana rabbika rabbil izzati amma yasifu. Wasalamu alaikum selina. Alhamdulilayi rabbil alamin. Ọlọ́run wọ́n ló fi rọrùn sára Fatia, fi rọrùn sínú ayé wa, fi rọrùn sínú ayé wa, fi wá lọ́kàn balẹ̀. Jẹ́ kọ́kàn wa ó balẹ̀ lórí ọmọ, jẹ́ kọ́kàn wa ó balẹ̀ lórí ara wa, jẹ́ kọ́kàn wa ó balẹ̀ lórí iṣẹ́ wa, lórí àwọn ọkọ̀, jẹ́ kọ́kàn wa ó balẹ̀. Ọlọ́run má gbà sí mi lọ́wọ́ wa. Ọlọ́run, ogun kòtókòtó, ogun kòsíkòsí, Olúwa parẹ́. Olúwa bá wa pàwé ẹ̀rẹ̀, Olúwa bá wa fàwé ẹ̀yà. Jẹ́ kó máa tó, jẹ́ kó máa ṣẹ́kù, ànító àníṣẹ́kù. Ọlọ́run má ṣàṣe bẹ́ẹ̀ forí kọ̀ọ̀kan yín. Ẹ ṣé, mo dúpẹ́ torí pé ẹ tún jẹ́ mi lénìí. Mi nífẹ̀ẹ́ nìkankan nínú yín ṣàwátì. Ẹ ní di òkú, ẹ ní datọrọ jẹ. Gbogbo ìmọ̀ta lórí yín, lórí àwọn ọmọ yín, Ọlọ́run bá mi sọ dasán. Ibi tẹ́ ẹ léwé gbé, tẹ́ ẹ ta gbòdé, ẹ ní gba lẹ́tà burú ń bẹ̀ ní agbára Ọlọ́run. Ẹni tá burú máa kàn tó máa kàn yín, Ọlọ́run ní jẹ́ ká burú ó kàn wọ́n. Òkè réréréréréréré báyìí là ń gbọ́ pé ẹlẹ́dùn. Gbogbo ẹni tó bá ra burú èrò ìdílé yín, ikú kó máa fi lé wọn ṣe bùgbé, ilẹ̀ kó lanu gbé wọn mì. Gbogbo ẹni tó bá níbẹ̀ ṣe ń ṣe pẹ̀lú ìyá Àbàdàn yìí, kí ló dé tí yín ti pọ̀ jù? Irúfẹ́ ìṣẹ̀dá bẹ́ẹ̀, Ọlọ́run bá ń palẹ̀ nu wọn. Ọlọ́run bá ń ṣe wọ́n ní màmá dìde kólé, bá mi ṣe wọ́n ní ìyá ìyá dìde kólé, bá mi ṣe wọ́n ní ìyá wọlé wọlé àlejò ń bọ̀. Ọlọ́run má ṣàṣe bẹ́ẹ̀. Ọlá kún fáyà kún, ọlá aláìláìlá, ọlá àjẹ́ kan ṣoṣo ẹ̀, ọlá ànábì Muhammad, ọlá ilé ńlá, ọlá ọjọ́ kan ṣoṣo, Ọlọ́run kan ṣoṣo tọ́lọ́run fi ń jẹ́ Ọlọ́run, ọlá nǹkan ẹyọkan tọ́lọ́run fi ń jẹ́ Ọlọ́run, ọlá nǹkan méjì tí ò gbọ́dọ̀ pé mẹ́ta, ọlá nǹkan mẹ́ta tí ò gbọ́dọ̀ pé mẹ́rin, wọlá nǹkan mẹ́rin tí ò gbọ́dọ̀ di márùn, wọlá nǹkan márùn tí ò ní padà di mẹ́rin, wọlá nǹkan mẹ́fà tí ò ní padà di márùn, wọlá nǹkan mẹ́fà tí ò ní padà di méje, wá wọlá nǹkan méje tí ò ní padà di mẹ́jọ. La ilaha illallah, ọlá alukurani, ọlá Muhammadu Rasulillah sallallahu alayhi wa sallam. Happy new month, everybody. Welcome on board. Thank you for joining us this evening, this afternoon, this morning, wherever you are watching us from. We love you, we love you, we love you, we love you. We appreciate your patronage. May Almighty Allah continue to enrich your pocket in the mighty name of Allah. Thank you. Lọ́sàn-án yìí, àsọpọ̀ afẹ́ wa ṣe ṣáàtì tẹ́lẹ̀, but ìṣọ́ọ̀bù la wà. Ẹ ṣáà rí i pé Sùúrùlérè ṣọ́ọ̀bù la wà, à sí ní Ìkòròdú. Gbogbo yín ni mo kí. Sister Ògúnrìndé Grace, Sister Yétúndé Ayọ̀mí, mo kí yín, ẹ káàbọ̀ sórí ìkànnì. Sister Olúfúnkẹ́ Àkàndé, ẹ káàbọ̀ mà. Welcome on board, everybody. So àwọn kan ọ̀nà jẹ́ ká mọ̀ pé kò sí nǹkan kan na my customers tó wọ́n rán wá láti èròdì Ìkòròdú tó fi dé òní, à kò sí àtajà tán. A wá fẹ́ wò ó pé inú oṣù tuntun la wà yìí. Àwọn kan bóyá wọ́n ti gbàgbé, wọ́n ti ra àwọn jewelries yẹn nígbà tó dé wìrìwìrìwìrì, nylon bag yẹn wá pọ̀ ní ìmọ̀ àwọn tó ní. So mo fẹ́ ṣe sales wọn dànù kọ́ máa bá tiwọn lọ. Àwọn rèé, nylon bag yẹn kún, ó ti kún jù. Ṣẹ́ẹ̀tì nylon bag yẹn ní ṣẹ́ẹ̀rí, mo fẹ́ tà dànù nítorí orúkọ wọn mi ní jẹ́ kó orúkọ wọn hàn, but a mọ̀ tú jáde lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ ti rí wọn, a mọ̀ tú wọn jáde, a tà níta. Nígbà pé mi rí kókà yìí, wọ́n náṣọ gan pàápàá mi bá àwọn gbé tọ̀dọ̀ wọn sàn. Kó tó di pé mo lọ síbi ìpolówó ọjà, gbogbo ẹ̀yin tẹ́ nílé, orúkọ yín wà ń bẹ òní. Kí ló dé kẹlẹ́ nínà ẹ lo kinní kan nílé Bọ́lá ti tó.
So gbogbo yín ni ẹ wọ́n wá mú mi tọ́ bá dé. Èmi fẹ́ ta gbogbo eléyìí dànù, mi ráyè, mi ìfẹ́ rù kankan ní bíbá yìí mọ́. Sister Ọlá kílélẹ̀ Bọ́ládé àbí nǹkan. Olórí gbogbo wọn. So a máa ta gbogbo ẹ̀ bó ṣe nínú. So kó tó di pé mo bẹ̀rẹ̀ sí ní ṣe ìpolówó ọjà, ẹ ti rí i pé eléyìí tí mo tún gbé dé iṣẹ́ rí, mo máa lọ bá yín gbé etí ń kàrà tiẹ̀ wá. Ṣé ẹ ti rí? Ẹ rí bó ṣe rí? Ó ní alóyìnbó mu tí mo mú kọ́ gbóná, omi gbóná kan làjọ mo ṣe ti rí, màá lọ bá yín gbé etí ń kàrà tiẹ̀ wá. So kí tó wá lọ síbi ìpolówó ọjà, mo kí gbogbo ọmọ Nàìjíríà lápapọ̀ jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà pé ní agbára Ọlọ́run, wọn ò ní fi ẹ̀jẹ̀ nìkan kan nínú yín pa títí rẹ̀, ẹ̀ wá ní bá ogun lọ. Ní agbára Ọlọ́run, gbogbo abiyamọ ayé, ẹ̀ ní sunkún lórí àwọn ọmọ yín. Àǹtí mi ìyá California, paid items yín tó ti dé MDT, ó ti débẹ̀, mo ti gbé lọ tipẹ́tipẹ́tipẹ́ gan. Even gan jewelries kan tẹ́ra láàsì, ó wà lẹ́lẹ́ mi báyìí, ìyẹn nìkan mi ò fi sí. Other than that, all your paid item has been sent out. So mo ti pe àwọn MDT lẹ́nu and they explained to me what happened. I think they got mixed up with the tracking number and they said they're going to fix it and call back and call you back and so that they can resolve it. I'm very sorry for the delay and the inconvenience, my darling sister. God bless you. Thank you very much. So ọjà yín yẹn mo ti gbé lọ. Mo fẹ́ sáré chip in kankan. Mo fẹ́ jẹ́ kí gbogbo wa máa lo làákàyè, ká dẹ̀ máa bá bó bá ṣe ń lọ, ká máa bá lọ. So you are notified. Thank you, ma. God bless you, ma. Ẹ nǹkan kan wà tí Nigerians, àgàgà wa Yorùbá, tí a máa ń ṣe mistake lọ́pọ̀lọpọ̀. Ó máa ń affect wa lẹ́niwẹ̀ẹ́ tá a bá lọ, even láti ṣe interview, even láti dáhùn ọ̀rọ̀, even láti kọ essay. Tó bá ní ká kọ essay, nǹkan tó bá bíyàn léèrè lèèyàn máa ń sọ. Àti wípé Ọlọ́run gan sọ pé béèrè, ó ní it shall be given unto you. Ó ní kanlẹ̀kùn, ó ní òun yóò sì ṣí. Ọmọ Nàìjíríà, kí ló dé tó yẹ pé tẹ̀yin bá fẹ́ kanlẹ̀kùn, ẹ kì í go straight to your point, ẹ kì í go directly to whatever you want and what you want the government to do for you? Your protest sometimes doesn't make any sense. That has no meaning. Your protest always come with looting, fighting, killing each other. You want to protest, ẹ fẹ́ kí ìjọba gbóhùn yín, ẹ fẹ́ lament, ẹ fẹ́ sọ nípa èèyàn hardship tó wà nílùú. My darling brothers and sisters, we all get voice. Simple as ABC. Tẹ́ ẹ bá gbé placard, tẹ́ ẹ bá bọ́ sí títì, ah, ẹ̀yin ìjọba wa, ẹ ṣàánú wa, ìyàn yìí mú, gàrí ò ṣeé rà lọ́jà, epo ti wọ́n, rice ò ṣeé rà, ọmọ olówó ló ń jẹṣu, ọmọ olówó ló ń jẹyìn, ẹ gbà wá, ẹ gbà wá, oúnjẹ wọ́n, nǹkan ò ṣeé rà, nǹkan ọ̀kọ́lé gan kò í sì fáwọn tó ń kọ́lé. Mo believe pé tí ò bá sí thuggery, tí ò sí tout, tẹ́ ẹ bá ń ṣe báyìí sọ̀rọ̀, tí ò sí pé pa kínní kan ó lè tẹ́ ń pariwo, ẹ jọ, ṣé Tinubu olè? Ṣé ìyẹn ni protest tẹ́ protest? Is that your own? Ẹ báwo ló ṣe máa ń sọ náà o, a hungry man, a hungry man, àbí báwo ló ṣe máa ń pè? Ṣé ìyẹn nìkan tó ń dùn yín? Ṣé ìyẹn ni president yín tẹ̀ ń ṣépè fún? Ṣé ìyẹn ni pé ẹ̀ ń fi ẹ̀rọ inú nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú hàn? You are not. You guys are looking, you are just like someone tó ń look, tó fẹ́ dojú ìjọba bolẹ̀, because a ń rí protest náà nígbà táwọn Amẹ́ríkà fẹ́ protest, a ṣáà rí bó ṣe sọ̀rọ̀, a rí gbogbo wọn tán gbé placard tí wọ́n ń sọ pé nǹkan báyìí, nǹkan báyìí, ẹ sọ̀rọ̀ nípa iná. Anyways, máa ṣì débẹ̀ náà o, nítorí pé nǹkan tíjọba bá ṣe fún wa ní Nàìjíríà tó bá dáa, you will never hear someone saying it. Èyí tí ò bá dá yẹn gangan gangan, gbogbo wọn dẹ̀ ti fi. Èèyàn mélòó nínú Nigerians ló ń listen to news anymore? Èèyàn mélòó ló ń ka paper? What you all believe now is social media, and a lot of propaganda is going on on social media, a lot of lies, irọ́ burúkú, kọ́ bà nǹkan jẹ́, kọ́ dojú ìjọba délẹ̀. Kò ń ṣèjọba nìkan. Anything that comes on social media is gonna. And let me say this, Believe anything you hear on social media at your own risk ni, nítorí pé n tí ò ṣẹlẹ̀ gan ṣe rí gbogbo ẹ̀yin tó bẹ̀rẹ̀ sí ní lọ gbé àwọn Zimbabwe, àwọn protest Ghana, àwọn ti Kenya tó ń ṣe kíní kan kíní kan ọgbà kan làwọn wà. Plate number mọ́tò wọn lèmi fi ń dá wọn kò ṣe lè jọ Nàìjíríà. Ẹ jẹ́ kán máa tì yín gbọ̀ngbọ̀n. Tẹ bá fẹ́ fẹ̀rọ̀nù hàn, kò sẹ́ni tí ò mọ bí kò ṣe le tó. Mo ti sọ fún yín rí pé last 2 weeks, mo fẹ́ ra iṣu ẹyọ kan, wọ́n ní ₦10,000. Mo dúró fọ́sẹ̀ 3 kí n tó ro ní 7,500. Ẹni tó lọ rà wà lélẹ́yìí. We are not saying everything is good, everything is not normal. Who said that everything is okay? Àwọn ará abroad kò ṣe sọ fún yín pé everything is okay ni. Àwọn kan wá jókòó sílùú òyìnbó, wọ́n á máa fi peanut. £1,000 now is two point something million. Tó bá ti wá send £1,000 yẹn fún yín pé kẹ́ ẹ gbà, ẹ̀yin tẹ́ ẹ̀ rówó rí, wọ́n á máa fi tọ́ lórí brain yín. Àwọn kì á jókòó sílùú òyìnbó, wọ́n á máa pín owó, wọ́n á máa pawó pẹ̀lú ọmọ tiwọn àtọkọ àti family wọn. Ẹ̀yin náà wá bọ́ta, wọ́n á ní kẹ́ máa ṣe pé yé flag mi torí mi ìbú anybody. Mò ń ṣàlàyé níbí kan ìgbé mi, perspective tèmi lèmi ń sọ, ẹ̀yin náà lè sọ titi yín. You don't need to flag my show. Ṣé you understand? Excuse me. Ẹ ní láti flag show mi. Tó bá ti send £1,000, which is 2,065,000, ṣé Nàìjíríà nìkan ní nǹkan tí wọ́n? I'm asking o. Ṣé iye táwọn tó wà ní UK ń san lówó wọlé ní last year, ṣé òun náà san nísìn? Ṣé iye tó ń ra gàrí ní last year náà ra gàrí nísìn? Ṣé iye náà ra bread? Ṣé iye náà ra ẹyin? Keg milk tó ń rà tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbogbo Amẹ́ríkà, UK, Canada, Europe, ṣé iye yẹn náà rà? Ṣé ẹ̀yin sanwó yìí tì ní iná tíjọba pèsè gan olè lèmi inú yín ń jà? Torí tẹ bá sìn wẹ́, wọn ò fún wa ná, wọn ò fún wa ná, wọ́n wá ń gbowó ná iná èyí prepaid tó ní kẹ́ sanwó, ṣé ẹ̀ kì í ṣe ẹ̀ máa ń san án? No, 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 I'm not here to side government. Màámi, màámi alálùbáríkà Àríkẹ́ Afọláyan, mo kí yín ìyá mi. Mọ́mí Erelu Victoria Ọmọlọ́lá, ìyá alálùbáríkà, grandma, the latest grandma in town, God bless you ma. Sẹ́ríkì ohun àwọn voice tí voice, àwọn voice àlùbáríkà kó tó di pé àwọn voice jàgàjàgà dórí Facebook, àwọn rèé. Ah, ẹ jẹ́ n tiẹ̀ fi yẹn rántí, ẹ má bínú ìyá mi, torí ẹ máa wò pé ìyá yìí tí mo tiẹ̀ send nǹkan sí, wọ́n fẹ́ launch nǹkan o. Ah, ẹ jẹ́ n wo orúkọ yín náà. Our mommy Abike Ade Foundation fifth anniversary and Grammy Award presentation is coming up in UK. The ticket is 75,000. Ṣẹ́rí ṣẹ́tìrì ó ní ẹ bá mi ṣe kí ni, ẹ bá mi dá sí. Gbogbo ẹ̀yin ará UK ni mo pe o. Ẹ bá mi dá sí, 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 ẹ bá mi dá sí. Ẹ̀yin èèyàn mi, kí ni mò ń sọ lọ? Tá a bá fẹ́ sọ fún ìjọba, okay, for example, nígbà tí ìjọba grant loan fún àwọn small scale business 1.5 million, ẹ̀yin tẹ́ ẹ ti gbowó yẹn sórí second batch làwọn fẹ́ apply fún báyìí o. Ẹ̀yin tẹ́ ẹ ti gba 1.5 million yẹn, wáyé tẹ́ ẹ kóra yín jọ kẹ́ ẹ sọ pé Tinubu o, administration Tinubu grant o fún àwọn àbí loan o, 1.5 million, 15th years anniversary, yes ma, sorry ma, 15 years, pé èmi náà ti gbà, mo apply o, àbí ṣáà gba 50 50,000. Èmi gbà náà, everybody ló ń sọ ẹ̀pá wọn gbà. Kí ló tẹ̀ máa sọ nípa yẹn? What about the student loan that have been granted, tí gọ́fìmẹ̀ntì gbé kalẹ̀, tí wọ́n ti grant ẹ̀ pé basic need of keeping lẹ́yìn máa ń pè basic need náà ń pè nílùú òyìnbó, wípé ọmọ kọ̀ọ̀kan 250,000 per annum, owó school 888,000. Tí ọmọ ẹ bá qualify tó lọ sí school lóòótọ́, the school fees will be paid directly to the school. Kí ló dé tẹ́ ẹ̀ bọ́ta wípé yes, this man is trying, ó ti sanwó school àwọn ọmọ wa? Ṣùgbọ́n nǹkan tó máa ń dùn mí nínú ẹ̀ ni pé alájẹsẹ́ ni Yorùbá. Ẹ wo kí ló ti ń pè ṣádámáwá ni mo rí nírọ̀lẹ́ yìí.
Ẹ̀yin ń ṣépè fún Tinubu, àwọn ń ṣàdúrà fún Tinubu. Tó bá dọjọ́ iwájú, tí Tinubu bá fẹ́ wò ó pé àwọn wo ló ń support administration òun, tó bá bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan sí North, Yorùbá á máa sun ẹkún. Kẹ́kọ̀ọ́ ṣe nǹkan kan sí Nàìjíríà. Ẹ̀yin tó jẹ́ pé ìkà níyín láti ilẹ̀, òwe tẹ́ ẹ máa ń pa, àwọn òwe olórí burúkú tí ò wúlò fún yín. Ẹ máa sọ pé ọmọ ẹni òṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ kẹfìlẹ̀kẹ̀ sí ìdí ọmọ ẹlòmíì. Ẹ má sọ bẹ́ẹ̀, ẹ má yẹ kí n ṣépè fún yín o. Ọmọ tí yín bá ṣèdí bẹ̀bẹ̀rẹ̀, ẹ máa ń wá láti fìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì ni. Gbogbo ohun tó bá ṣe fún yín ní Nàìjíríà kò dáa ni. Tẹ́ni yẹn bá ti ń ṣoore bọ̀ fún yín láti 100 years, ọjọ́ tó bá ṣe mistake ẹyọ kan, ẹ máa ní èlé ẹ̀ ni, ẹ máa ready láti kàn má gbélébù. You will not know that person is a human being like you, pé we are born to make a mistake. Bóyá mistake lẹ́nu yẹn ṣe o, ẹ fẹ́ kàn má gbélébù. Ah, àǹtí mi alálùbáríkà, welcome on board. I'm so grateful. Hallelujah to the Lord. Thank God for joy. Thank God for speed recovery. Thank God for everything. Thank God for your life. You will never fall sick in the mighty name of Allah. My lovely, my only, my lovely, my darling sister, the one and only, the one that loves me so dearly. Ìyá àlàáfíà, mo kí yín, ẹ káàbọ̀ sórí ìkànnì. Ẹ ṣe máa sọ pé Tinubu ṣe báyìí, àwọn òṣà àdúgbà tó ń fi máa apply fún small scale business, èmi ò tètè gbọ́, ó ti close. Ṣèbí àwọn kan gbà á tí wọ́n máa sọ pé àmọ́ tí ẹ gbà á, ẹ ṣe kóra yín jọ. You wan kill this man? Ṣé ọjọ́ ọba ní ilé tó ti dàwó lọ́jọ́ tó ti pẹ́, ṣó ṣe é kọ́ lọ́jọ́ kan péré? Is that Gabriel?
Yes.
Gabriel need to carry Títí Sodipo. Where is the other clothes? Sekinat Elegushi is not here. Go and check the bags. Good evening, my brother. Wait for me. Go and check any bag that Sekinat Elegushi and bring it out. Hello, sister. Ẹ jọ̀ọ́, mo sáré ní ìdí àdírẹ́sì ẹ rider ti dé nsìn kó lè bá yín gbé gbogbo ẹrù yẹn wá. Check Sekinat Elegushi in any bags there. The onion one. So kí ni mò ń tọ́ láti sọ? Ẹ ṣe máa sọ, ṣé ìlú tó ti bàjẹ́ láti bíi 20 years, ẹ fẹ́ kí bàbá yẹn tún ṣe for just one year? Ẹ ti ẹ̀ ronú pé lára àwọn gbèsè tẹ́ ẹ jẹ tó ti fi yín yáwó, àwa máa sá lọ náà, àwa máa padà gbé báàgì tiwa ni náà. Wọ́n ti fi yín yáwó, yes. Ẹ bá ti dìbò fẹ́ni tẹ́ ẹ fẹ́ dìbò fún náà, kán ta CNN, CM ní CNN, kí ló kọ, kí ló ń pe CBN, CBN, kí wọ́n tà á, kí wọ́n dẹ̀ ta NNPC yín. Tó bá ta méjèèjì yẹn, kí China wá kó gbogbo yín lọ, kókó yín lẹ́rú. Torí pé kí ni, báwo ni ṣe máa ń ṣe kinní kan ní kinní kan kinní kan ní ọ̀tá ọ̀tá ìlú. Ẹni tó bá ń ṣe yín lóore lè máa bìlí pé ó ń ṣe yín níbi. 30 years nínú Nàìjíríà ní Nàìjíríà ti tán, and this man is trying his best. Instead of you guys to support, especially Yorùbá, ìkànnì wa àdá wèrè kan máa jókòó sí London, a máa fún yín ní price epo. Ó bọ́ tàǹdò ní ó lé epo ti di 1,700. Ẹ̀yin náà dẹ̀ ń ṣépè. Ṣé wọ́n repo ní 17? Ṣé iye tó wọ̀n wọ́n repo nílùú òyìnbó ṣó wá sọ fẹ́yìn? Ìjọ wo làwọn mú price list tí wọ́n wá sórí social media fún yín? Àwọn aráàlú òyìnbó tó ń ti ẹ̀yìn, tó ń ti gibọ̀ yín nídìí, tó ń dáná yá yín lórí $1,000 tẹ́ máa já mọ́ra yín lọ́wọ́, lórí £1,000 wọ́n máa pín fún yín. Ọjọ́ wo làwọn wá gbé price tag gbogbo nǹkan tó wọ́n, rice tó wọ́n, ọjọ́ wo náà wá gbé síta fún yín? I bought rice that 8 kg in Canada before I left 3 years ago. I bought it at the rate of how much? It was 19.99. Now they are selling it $81. What are you telling me? Èló ni mortgage rate? Go and ask people. Èwo nínú yín iná tó ń ṣe yìí, èwo ló ń lo iná tó ń lò pókè o? Kí ló ti pè yìí? Prepaid tó ṣe ó lè lẹ́lòmíì fi ń jànà. Ìmí inú yín ò kì í sanwó náà yẹn direct lẹ́ máa múná. Ṣé ẹ lè múná direct nílùú òyìnbó? Ṣèbó máa sanwó náà tó lò ní? Gbogbo yín lẹ́ ń jọjọba lélò náà, ó lè lẹ́ everybody. Ẹ mọ̀ gbowó ìjọba, kọ́bọ̀ mo ò gbà rí lọ́wọ́ ìjọba.
Ní tó bá ní mo gbórí lọ́wọ́ kó bọ́ síta. Gbogbo àwọn rules and regulation tẹ́ abide nílùú òyìnbó, ṣé ẹ abide pẹ̀lú rule and regulation? Ẹ máa jáde ní Nàìjíríà ní báyìí ni. Ààrẹ rìn gẹ́lẹ́ ẹ̀ṣẹ̀ dé ni ó hot ìbàjẹ́. Mo ní sí Princess Mojísọ́lá Adéṣẹwà mọ́nìmá. Tẹ́ bá jáná ní báyìí, ẹ mọ̀ nǹkan tẹ́ máa ń ṣe ni. Ṣé kí n tó àṣírí yín? Tẹ́ bá jáná, tó bá send message sórí WhatsApp yín, ẹ máa lọ gba plate number míì ni náà. Ṣé ẹ lọ gba plate number? Open it, let me see. No, onion one. Check very well, please. Ẹ máa lọ gba plate number míì, ẹ nílò yẹn mọ́. Tó bá dáná nílùú òyìnbó, tó bá mú ticket wá fún ẹ, ṣé wàá lọ gba plate number mi? Because your name is on the system and we are getting there. You have seen Nigeria as a corrupt country and you people are also a corruption. Lẹ́yìn náà, ẹ̀yin gan corrupt. Ókè, ẹ fẹ́ àó wà kò kọ̀ pọ̀ ní o. 15,000 láta àìṣẹ̀ gbá ní òní káàkiri níta náà ni àti gold yẹn ti ẹ̀pọ̀ rárá. Ó yá, wá kọ Princess Mojísọ́lá Adéṣẹwà. Mo fẹ́ lọ gbé gold ẹ̀ jáde kẹ́lẹ̀ rí ni. Ṣé ẹ̀ corrupt ni? Kí nìjọba ṣe tẹ́ ẹ̀ bàjẹ́? Railway àbí kí náà pé railway line, blue line, ṣé bí ara àwọn tó lọ bẹ̀rẹ̀ sí ní yọrin yẹn tó l'accident ń jò ní táwọn ọmọ Yíbò fi ń ṣe yẹ̀yẹ́. Àwọn máa tọ́jú ìlú wọn, wọ́n máa ní kẹ́ lọ máa jà, wọ́n máa ní kẹ́ bàálù yín jẹ́, kẹ́ bàálù yín jẹ́, kẹ́ bèkó jẹ́, kẹ́ bọ̀yọ́ jẹ́, kẹ́ bá Abẹ́òkúta jẹ́. Sísọ Láìdé Mojísọ́lá, mẹ́rin lẹ fẹ́, kò pọ̀ náà. Anyways, èmi fẹ́ kó mẹ́rin nìyẹn o. Wọ́n ní mẹ́rin làwọn fẹ́ o, ló bá tán o. Níyàrá ní bá fìdí jálẹ̀ o, a máa ti polówó ẹ̀ o. Wọ́n tẹ̀ fún mi 12 gan pàápàá. Ẹ̀yìn tí ẹ̀rín o. Can you just imagine that? One, two, three, four, five, six. Ah, ó tán, ó tán náà ni. Èmi tí ẹ̀ ṣe ń ṣakọ. Ó yá. She wants four. Gold ẹ̀ náà wà. Jẹ́ ń wo ṣé mo ti mélòó tiẹ̀ ní gold tó fún mi ná. À ń tò fi à ń tò ní à ń tò fi ra ilé tó wà lọ́wọ́ mi nìyẹn. Tó bá lè tó kó máa lọ. Jẹ́ ń wo mélòó tán fún mi. One, two, three, four, four, five. 10 náà fún mi ní gold. Tútù nìyẹn náà fún wa ní 11. 10 náà fún mi ní gold. Àbójú wa lórí bẹ́ẹ̀ ni. Àbí mo ti yọ̀ kan sílé, méyọ̀ kankan sílé tó bá tán. Ọ́tò ni kò sí anybody tó rí dọ́sìnì márùn-ún ìtajà máa ń kó yẹn, kó sí kò sí o. So bí mo ṣe ń sọ lọ, kò sí ìkọ̀tẹ́ ẹni tó jọ yín lójú, kò sí ìkọ̀tẹ́ ẹni tó jọ yín lójú. Tí Amẹ́ríkà bá níwọ̀nba little things ta ní, wọ́n máa cherish ẹ̀ ní. Ẹ̀ cherish ara yín, ẹ̀ cherish èèyàn. Béèyàn ṣoore fún yín gan, máa fi bí ṣu ni. Béèyàn ṣoore fún yín, ẹ máa fi bí ṣu ni. Kò sí kọ̀kọ̀ tẹ̀ cherish. The little gbèsè tí àbá yẹn ti bá wa san, kí ló tẹ̀ sọ síta kẹ bọ́ta? Àbí ṣé kò bá wa san gbèsè díẹ̀? Wọ́n ti fi Nàìjíríà yáwó, wọ́n ti tà yín, kọ́ máa kó kùn bọ̀ wá lórùn báyìí, kọ́ máa wọ́ wa káàkiri ni. Tẹ bá fẹ́ protest, tẹ fẹ́ fẹ̀rónú yín hàn, gbogbo ń tẹ́ ṣe lẹ́nu ìnísìn, èwo ni government gbọ́ nǹkan tẹ́ sọ, tẹ́ ìkíké rárá yín tẹ́ fẹ́ kíjọba bá yín dá sí? Àwọn nǹkan wo lẹ present sí wọn? Kí lẹ list? What is the list kọ́ tẹ́ fẹ́ kọ́ ṣe? Ṣé hospital lẹ fẹ́ kọ́kọ́ ni? Ẹ jẹ́ n sọ fún yín, mi tí ì sọ ò, Ìkòròdú ò tí ì nínà 24 hours o. Nǹkan tíjọba bá ṣe bí màmá sọ, but as per this Surulere, for the past one month, 24 hours níná kò lọ. Tó bá ṣẹ́jú pín, wọ́n máa tàn padà ni. Ẹni pé njẹ́ òní mo ti tọ́jú ẹni tó ṣe gbogbogbogbogbò. For the past one month, iná electricity ẹ̀rọ nígbà tí wọ́n ṣe ń jọ́ sí, mo wá sọ́ńtà mi ò tí Ìkòròdú off and on ni o. Ẹ má jẹ́ n parọ́ fún yín o, but as per this Surulere, ẹ ní sùúrù, ẹ̀jọ̀. Ok, ní mú account wá fún yàrá ní kó tó di pa Àbàdàn máa lọ tà fẹ́ lómi. As per this Surulere, 24 hours níná the láìlẹ̀ àti ibi ìṣàkọ́ mi fi sọ pé kìíní o, 24 hours níná. Ẹ jẹ́ ká kọ́kọ́ máa kí wọn. Wọ́n ní yiniyini kẹ́ni ṣèmí. Ẹ jẹ́ ká máa sọ pé a dúpẹ́ lọ́wọ́ wọn. Ọlọ́run á fún wọn ṣe, wọ́n á lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Ọ̀nà ló kù ká máa sọ fún wọn pé gbogbo ọ̀nà ti bàjẹ́. Ṣàngó Ọ̀tà ò dáa mọ́, Gbẹ̀rígbẹ̀ ti ta, ó ti bàjẹ́. Èmi nígbà tá a pariwo Gbẹ̀rígbẹ̀, ìyẹn náà ń pè ní voice for the voiceless. Èmi wà lára àwọn tó ń pariwo Gbẹ̀rígbẹ̀, and they have already signed Gbẹ̀rígbẹ̀ now. Wọ́n ti commission, wọ́n ti sign ẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe lọ́wọ́lọ́wọ́. Ìyẹn ló ń jẹ́ pé o protest, ó sọ nǹkan tó nídìí, kò ń ṣe káyà akékayàdá ká máa ṣépè fún president. Èèyàn ní president. President lọ́mọ, ó níyàwó. Fi bàbá ẹ̀ sípò president. Ṣé o lè gbà kẹ́nìkan bọ́ta? Ṣé bàbá Tinubu ló débẹ̀ sí tó ń kówó jẹ? Torí ẹ̀ ń pariwo Tinubu o, Tinubu o, ó kówó ṣe o. Òun ló, ṣé òun ló sọ pé kí dọ́là wọn?